Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Nítòótọ́ ní tilẹ̀ tọ́lọ́hún, òdú ni yín, ẹ̀yin sì ṣe àìmọ̀ fún olóko. Àmọ́ ní gẹ́gẹ́ bí ẹlẹ́kọ̀ọ́, kódà Ọlọ́run gan fúnra ara rẹ̀, ó bàbàrà introduction ló fi ní lítà àárọ̀ fún inna akramakum indallahi atqakum. Introduction Ọlọ́run bàbàrà rẹ̀. Ẹ dákun, ẹ bá mi dárúkọ yín fún gbogbo aráalé.
Orúkọ mi ni Alhaji Murtado Abdulkareem, tí gbogbo ayé mọ̀ sí Baba Bariga, tí mo jẹ́ national president Ògo Ìlọrin.
Ọlọ́run bá wa dúpẹ́ fún yín.
Náà.
Ah, bàbá, mo fẹ́ ṣe short interview yìí fún yín látara wípé àwọn ìbéèrè kan tí àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi gẹ́gẹ́ bí PRO fún Ògo Ìlọrin. Àwọn èèyàn ń pè mí lọ́tún lọ́sì, especially lórí ọ̀rọ̀ Àfáà Saheed Shittu. Ní tí wọ́n ń pè mí lé lórí ni wípé ẹni tí a mú láìpẹ́ yìí tí a mọ orúkọ rẹ̀ sí Abdulazeez Adégbọlá Talọ́lọ́hún, níjọ́ tẹ́ ẹ mú un nínú interview tá a ṣe fún yín ni wípé ẹ̀ ń sọ níbẹ̀ lọ́jọ́ náà wípé gbogbo ẹni tó bá ti ṣerú tọ́mọ òun ṣe rí, kó máa ready wípé òun náà ó jẹ irú ìyà tọmọ yẹn jẹ. Ení ẹlẹ́ẹ̀kejì tó wá lè kó wọn yọ nínú ọ̀rọ̀ yìí ni pé kẹ́níkálukú tètè lọ tún ọ̀rọ̀ tó bá ti sọ kó lọ lè tún un ṣe. Walilahi alhamd. Ọ̀rọ̀ yẹn àwọn èèyàn wá ń retí wípé ǹjẹ́ wọ́n mú ẹlòmíì, ǹjẹ́ wọ́n mú ẹlòmíì. Tí n bá gbàgbé, mo rí i pé ẹ mú àáfà kan náà tí ì ní dárúkọ àfọ ọ̀hún, ó jẹ́ ń dárúkọ rẹ̀ nígbà mo ti dárúkọ ta lọ́lọ́ nǹkan mọ́ láàfin ṣe tẹ̀sí. Àáfà kan bẹ tí wọ́n ń pè ní Fọlọ́nṣọ́, a rí i pé ẹ mú nígbà wọn. Àáfà yẹn sì bẹ̀bẹ̀, wọ́n sì ready pé àwọn fẹ́ ṣe apology, wọ́n sì ṣe é. Àmọ́ àwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ mi nípa Saheed Shittu púpọ̀. Kódà wọ́n sọ ọ́ débi wípé ó dàbí pé ẹ ní àjọṣepọ̀ kan àbí àṣírí kan tẹ́ ẹ fẹ́ kó tú ní ò jẹ́ kẹ́ ẹ mú. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nù.
Ẹ ṣeun àfọwọ́ Sàkámù, àánú Ọlọ́run tó ti wà pẹ̀lú yín kò ní fi yín lẹ̀, kò dẹ̀ ní fàánú lẹ̀.
Àmín Allah.
Ìlú Ìlọrin ò ní bàjẹ́.
Àmín.
Tí Ìlọrin bá bàjẹ́, Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín.
Ọlọ́run ọba aṣàánú wa.
Àmín.
Adé wà pẹ̀lú wa.
Àmín.
Ẹ̀sìn Islam tá a gbé dání náà, Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín.
Kò ní fi wá ṣe sábàbí ẹni tí ó bàjẹ́.
Àmín.
Gbogbo ìgbà tọ́lọ́run bá wa pa wá náà, Ọlọ́run kó pa wá sínú Islam.
Àmín, àmín.
Ẹ ṣeun àbáṣàkámọ, gbogbo ń tẹ́ ń sọ yẹn náà ni èmi náà ń gbọ́ ló ń dé etí ìgbọ́ mi. Àmọ́ àwọn kankan wà tó já sí wípé èèyàn máa ń fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ṣe. Èèyàn dẹ̀ gbọ́dọ̀ wà láyé tó bá gbìyàn síbì kan ìpè lágbájá o, àfi ẹ́ síbi bíi ó gbà pé àmọ́ náà ni ẹnìyẹn dẹ̀ gbọ́dọ̀ dúró níbi òdodo.
Allahu Akbar.
Àwọn kan ń bẹ̀ ní pé lórí ọ̀rọ̀ Haji Saheed Shittu ti ẹ mẹ́nu lé. Àwọn kan bẹ, àwọn kan sọ pé wọ́n ní ó ṣe apology kan ní àná kankan mọ́ra bẹ́ẹ̀ yẹn mọ́, but èmi ò, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ni mò ń ṣe ní Ìlọrin tí mo wà yìí.
Allahu Akbar.
But gẹ́gẹ́ bíi pé question yẹn àti bẹ́ẹ̀ sọ pé fún pressure ìpè ṣé apology yẹn ṣé ó ká ti Ìlọrin náà, àti gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a ti sọ pé ẹni tó bá ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn rí wípé kó lọ wá ìtúbà náà. Apology yẹn kì í ṣe ti Ìlọrin, kì í dẹ̀ ṣe tiwa.
Allahu Akbar.
Ẹgẹ́ di mẹ́rin tí àfáwọn Akéwùgbà Gold dé. Mo dẹ̀ fẹ́ káwọn dá claim apology yẹn fúnra wọn. Ìdí nìyí tí màá fi sọ bẹ́ẹ̀, nítorí pé tá bá wo gbogbo kíní nígbà tó ń bọ̀ lọ́jọ́ ìgbà tí wọ́n bá kọ́ sọ̀rọ̀ pé àtijọ́ lájọṣepọ̀ tipẹ́ gan, mi ì dẹ̀ fi tí mo sọ ìgbà ń fẹ́ fi ṣe ìtàbùkù àfi bà nǹkan tí wọ́n ṣe jẹ́. Àmọ́ níbi òdodo mo láti sọ, nítorí pé ní tá a gbé dání nǹkan òdodo ni. Nígbà náà lọ́jọ́ tó kọ́ dé tán pọ́n ń bá a sọ pé ah, nǹkan báyìí ṣẹlẹ̀ kíní kan, ah, mo fún wọn ní èsì náà ní ọjọ́ náà. Tó bá ń wo kíní yìí, àwọn náà padà mọ̀ yìí pé wọ́n á rántí. Mo ní à ìṣèbẹ́yìn náà pẹ̀lú àwọn tó ń kún lọ́wọ́. Tí àwọn àfọwọ́kẹ́ gba góòdì sí tí wọ́n bá wá ń sọ ń sìn lénìí wípé ẹ fún ti gbogbo àwọn àfáà no tí wọ́n nìkan ní kọ́ dá claim. Nítorí pé ọjọ́ tí Saheed fún gbogbo wa ní oúnjẹ jẹ, tó ń fún wa ní sẹ̀mó, tó ń fún wa lẹ́bà, tó ń fún wa gbogbo alájẹ́, ó kan tí wọ́n ní.
Nígbà tá a fi mú Ta lọ́lọ́run tán sọ pé gbàtọ́ Saheed ní number one, àmọ́ nǹkan tó jẹ́ kí Ta lọ́hùn yá ńgbà tó ń sọ pé on the 20 wọ́n ń bọ̀ àpò gbà wọ́n ń bọ̀ àkàwò wa ló jẹ́ kí titi ẹ̀ láfi pẹ́ǹdì yẹn.
Tí ń já sí wípé Saheed Shittu gan ló wà ní list yín Lákọ̀ọ́kọ́.
Ní list first. Ní list first.
Àmọ́ n tó kó ṣokùnfà yí àti Ta lọ́lọ́run ni pé à ń bọ̀ wá, à ń bọ̀ wá tí wọ́n ń wí.
Kan bẹ́ẹ̀ ni. Òun ni nítorí pé nǹkan tẹ́ni yẹn ṣe, nǹkan tí yẹn kò ṣe rí ni. Gbogbo nǹkan dẹ̀ ló ń bọ̀ àdìtàn.
Allahu Akbar.
Ìtọ́ dẹ̀ máa padà sọ gbogbo àmọ́rọ̀.
La ilaha illallah.
But báwo ni báwa náà bá ṣe ṣe àti táwa náà bá contribute sí, òun náà làwọn èèyàn náà padà máa bá. Nítorí nígbà náà, lọ́jọ́ tí Saheed ń bọ́ àwọn bàbá yìí tó ń ṣe gbá kan, mo rí wọn tó ń lọ pé àwọn bàbá kọlọ ṣe kíní kan, nǹkan má ṣe, nítorí pé tìyẹn ò kàn wọ́n. Nítorí pé wọ́n ní nǹkan tábà fẹ́ kó bàjẹ́, a máa ń mójútó ni.
Allahu Akbar.
Ní ọjọ́ tó ń bọ̀ àwọn bàbá yìí, àwọn ọ̀rọ̀ Mọ́kà lọ́dún náà ni náà.
Níjọ́ tí Saheed Shittu ń bú àwọn àgbàlagbà.
Bẹ́ẹ̀ ni wọ́n Wọ́n rán ní múra ńgbà náà ni.
àwọn wá rán Mọ́kà nígbà náà. Wọ́n tún rán ní umura.
Bẹ́ẹ̀ ni. Kódà lẹ́nujọ́ mẹ́ta tí mo ti fẹ́ ṣe, nígbà tí mo gbọ́ pressure pọ̀ àti nǹkan tí wọ́n ń já níta fi pé ah, ẹni báyìí, ẹni báyìí, mo ní no. Tó bá jẹ́ pé torí yìí ní í ṣe, nítorí wípé kí ni kọ́ má bàa sọ wípé iṣẹ́ yín ni mo fẹ́ jẹ́. Ẹ̀gẹ́ ti bẹ̀ dáhùn sí, mo kọ̀ wá silent lórí ẹ̀ bọ́dí pé títí wá àbí tó bá kọ sáì wá kó jẹ́ ká díù pẹ̀lú Haji Saheed fún ara ẹ̀. Kò dẹ̀ sí Haji Saheed, kò sí bó ṣe máa ṣe. Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, ó láti ṣe nǹkan yẹn, á jáde síta. Ìdí méjì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mò ń tijú òun náà ni Haji wa Fulani, àwọn Sheikh Labib, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n láwọn lè bá sọ̀rọ̀ pé kó ṣe. Kódà mo búra pé èmi àti wà ní sọ̀rọ̀ tó bá ṣe nǹkan yẹn bọ̀ gẹ́gẹ́ bí pé Haji Alifulani pọ̀jù fún mi pressure pé ah, bàbá ń Bariga ẹ kíní kan tẹ bá sọ pé báyìí yóò ṣe gbá kan, mo padà tó padà gbé ra sórí aago tájọ padà sọ̀rọ̀. Nígbà tọ́rọ̀ tún débi bíi, mo tún láti sọ pé Abba Saheed Shittu, ó dàjọ́ torí tọ́lọ́ lọ, àní ó lọ ṣe apology yẹn. Tó bá wù kankan, wo tí Haji Alifulani tí gbogbo àwọn èèyàn ń kó bọ̀ bò, wo ti Haji Labib tó ń sọ pálábọ̀dé ni wọ́n, gbogbo àwọn nǹkan yìí mo pẹ́ látijọ́ náà. Ẹnìyẹn kò ṣe bẹ́ẹ̀ ni pé òun gbọ́. Lẹ́yìn eléyìí tí mo wá ń gbọ́ títí eléyìí, tó bá fẹ́ ṣe apology yẹn, á jọ dúró negotiate, á jọ sọ bá ṣe fẹ́ ni, nítorí pé òun ṣe tiẹ̀ bó ṣe fẹ́ ni. Ẹ̀ẹ́dẹ́ ti bẹ́ẹ̀ yí pé kò ní í ṣe àbí pé Ọlọ́run jẹ́ kẹ́mi àwọn bàbá wa gùn, Ọlọ́run jẹ́ kí nìkan, no, kò ń ṣe orí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ti kọjá arú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹgẹ́ ti bẹ́ẹ̀ sì, irú àwa kẹ̀dẹ̀ rí lẹ́nìí tá bá fẹ́ báyọ̀ jà, àgbọ̀dọ̀ kúnyàn lójijì, á sọ wípé ìjà wà ńlẹ̀, kẹ́ni yẹn mọ̀ pé ìjà wà ńlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó tún wá ń gbé èèyàn nílọrin. Ẹjọ́, ṣé o lè máa mú jàgùdà ni? Ẹgẹ́ ti bẹ́ẹ̀, ẹni yẹn tún wá jẹ́ ọmọ inú ògo Ìlọrin.
Òun náà tún ààrẹ ṣe èèyàn tó jọmọ.
Tó jẹ́ ọmọ Ìlọrin. Ìgbà tó tẹ̀ máa tẹ̀ wá lọ ṣe, ó tún wá lọ jẹ́ ọmọ bàbá mi. Mo kàn dákẹ́, mò ń wò nítorí mo wò pé ṣé ó lè mú jàgùdà ṣá, débi pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn lọ bẹ́ẹ̀. But èmi ń try láti sọ eléyìí, n tí àfa Saheed ṣe, ó láti realize lórí ẹ̀. Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, ó láti realize, á dẹ̀ máa sọ bó ṣe máa ṣe. Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ ni ẹ̀ pé kọ́lọ́n jẹ́ kí nìkan mo ti jáde, no, kó wo àtìgbà tí mo ti sọ pé mo ní Haji Saheed sọ pé mo ń bẹ̀bẹ̀ ni lọ ṣe, nítorí pé mo mọ nǹkan tí kan yóò tẹ̀yìn yọ.
Ìgbà tí ẹ̀bẹ̀ pọ̀ wípé ẹ dákun ẹ filẹ̀, yóò gbẹ̀bẹ̀, yóò ṣe kíní, ẹ wá fún un ní opportunity ń pé kó fi ṣe é.
ṣe gbá kan, yóò ṣe gbá Ṣe ṣe.
Kò wá ṣe é dì sí.
Pé tẹ wọ́ láwọn ẹni, wọ́ láwọn ẹni, wọ́ láwọn ẹni, wọ́ láwọn ẹni, kò ṣe. Nígbà tó wá di bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe ń dọ̀rọ̀ police station ló wá di pé àwọn ọba ah, irọ́ o, èmi ò mọ bó ṣe máa ń ṣe apology, but Malam wa Yusuf, kọ́lọ́ jẹ́ kẹ́mi ogun.
Malam Yusuf Adépọ̀jù.
Adépọ̀jù, wọ́n jẹ́ kí n mọ bí yẹn ṣe ṣe apology, nítorí wọ́n mọ̀ pé gbogbo nǹkan ó máa padà sínú ìtàn. Irú tiwa èyí tó kàn sáì tiwa, àwa táwa dúró fún tó kàn sáì tiwa, bó ṣe máa ṣe àwọn máa sọ.
Allahu Akbar. So yìí tí wọ́n ṣe òun.
Àwọn ọmọ Exactly, èmi gangan fúnra mi ìkójó tiwa nù. Èmi gangan fúnra mi gangan ní case pẹ̀lẹ́ nìyẹn bọ́ gẹ́gẹ́ bí àwọn Ajali Fúlàní àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣe pé kíní mo dẹ̀ wo títóbi. Mo wá ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó ń súnmọ́, tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn dáadáa ni wọ́n, tó jẹ́ èèyàn wàláì, gbogbo wọn ni mo fún. But ẹni yìí òun ni ò gba ìgbé kíkan yẹn rí bẹ́ẹ̀, àmọ́ pé kíní kan igbá kan, no, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ ti bí àjọ dúró báyìí ni, báyìí ni, báyìí ni, bó ṣe bá ṣe fẹ́ ni, bá ṣe fẹ́ ni, báwọn àwọn Aláàjì wa Malam Yusuf Adépọ̀jù, kọ́lọ́n jẹ́ àkàtúrí wọn pé kọ́lọ́n jẹ́ kárí wọn dáadáa nínú ẹ̀sìn.
Àmín ya Allah.
Ẹ̀gẹ́ ti bẹ́ bó ṣe ń ṣe yẹn lọ ṣe máa ṣe.
Láì jẹ́ bẹ́ẹ̀, ẹ̀gẹ́ di bẹ́ẹ̀, ogun tá à ń ṣe, à ń ṣeré ni.
Tọ́, alhamdulillahi. Gbogbo ẹ̀yin tí ẹ ń pè mí, tẹ́ ẹ sì ń pe bàbá Bariga náà kún mọ́ wípé àá ẹ̀yin Ògo Ìlọrin, alábòsí ni yín o, ẹ dúró déédéé o, só yẹ kó rí báyìí tẹ́ ẹ̀ ń sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ògo Ìlọrin kì í ṣalábòsí, kò sì sí àbẹ̀tẹ́lẹ̀ kan tó Ògo Ìlọrin gbà lọ́wọ́ ẹnìkankan. Ògo Ìlọrin ò gbowó kankan lọ́wọ́ anybody. Àmọ́ bàbá wa, bàbá Muri Bariga Àdìó, wọ́n láwọn tí wọ́n ń tijú lórí ọ̀rọ̀ náà, tó já sí pé wọ́n sì gbọ́dọ̀ fáwọn ẹni náà ní ẹ̀tọ́ wọn. So bí wọ́n ti wá fáwọn ẹni lẹ́tọ̀ọ́ wọn yìí, tẹ́ni wọn ò sì wá ṣe ìyípadà lérí tí wọ́n ní kó ṣe àbí kó má ṣe mọ́, àti já sí pé tí bàbá Bariga náà bá tẹ ojú àwọn tí wọ́n ń tijú mọ́lẹ̀ nísìn, àwọn náà rí wípé kò é sọwọ́ àwọn o, kò é sọwọ́ bàbá Bariga o, àwọn ẹni tí wọ́n ń bìjà ló fà á. Á tún padà wá, á tún padà wá. Àmọ́ ní ṣókí, ká kọ́kọ́ fún gbogbo ara lélẹ́lẹ́ yìí náà. Bàbá, ẹ sálámọ̀ bye bye for now sáwọn ará ilé náà.
Ọ̀rọ̀ yìí ó yìí ṣe pé kíní, but àmọ́ for now, ní tí mo lè kọ́kọ́ sọ gẹ́gẹ́ bí ẹni tó pè yín lẹ́gbẹ̀ẹ́ mi, tèmi wá rí pé àbí tètè sọ̀rọ̀ sí nǹkan ìbọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Tí apology tó ń ṣe, kó ṣe ti àfa Akéwùgbà Gold pẹ̀lú ti family wọn àtàwọn tó bá tún gbó kàn wọ́n, gbogbo ètò kan tiwa ẹ̀gẹ́ ìdìbẹ̀ báwa ṣe máa gbà á máa sọ ẹ̀gẹ́ ìdìbẹ̀ dáṣọ.
lọ́tọ̀,
Salamu alaikum warahmatullahi
À ń fi eléyìí dágbére fún gbogbo ara lé fún dèdé àsìkò yìí ná. Èyí tó bá tún kù, ẹ̀ tún máa gbọ́ pé asalaamu alaikum wa rahmatulahi.